Tó dára.
Take the sixth person, somebody you have not prayed with.
Mú ẹni kẹfà. Ẹni náà tó ti gbàdúrà pẹ̀lú.
You will say, "Father,
Ó sọ pé, "Bàbá,
every seed of failure
gbogbo irúgbìn ìjákulẹ̀
that has been planted in my brother's life, I uproot it now.
èyí tá a ti gbìn sí ayé arákùnrin mi, Mo fà á tu nísìnyí.
I uproot it now.
Mo fà á tu nísìnyí.
I uproot it now.
Mo fà á tu nísìnyí.
In the name of Jesus."
Lórúkọ ńlá Jésù. Ọlọ́run o, gbogbo irúgbìn kírúgbìn, irúgbìn ìjákulẹ̀, irúgbìn àìní ìtẹ̀síwájú, irúgbìn àṣetì, irúgbìn àmúbọ́, èyí tá a ti gbìn sínú ayé ìránṣẹ́ rẹ, lórúkọ Jésù, fàtú, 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 fàtú. A kọ wípé igi kígi tí bàbá mi tí ń bẹ lọ́run ò bá ti gbìn, fífà tu là ń fàtú. Lórúkọ Jésù, fàtú, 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 fàtú. Jésù, fàtú. Ẹ̀mí mímọ́, fàtú. Ọ̀gá ògo, fàtú. Olùgbàlà, fàtú, fàtú tí gbogbo tí gbogbo pátápátá kò fàtú ráúráú kò jó dànù. Ah! Gbogbo irúgbìn kúrúgbìn èyí tá ò bí wọn mọ́, èyí tá ò dá mọ́ wọn, tí ọ̀tá ti gbìn, gbogbo èpò káìsà lókè rẹ́bò ṣìmà, fàtú, fàtú, fàtú tí gbogbo tí gbogbo. Olúwa, fàtú.
In Jesus' mighty name we pray.
Ní orúkọ Jésù ni a gbàdúrà.
The seventh person,
Ẹni ẹ̀keje.
somebody you have not prayed with.
Ẹni náà tó ò tí ì gbàdúrà pẹ̀lú.
I beg you, make sure you do it.
Mo rọ̀ ọ́, jọ̀ọ́, rí kó ṣe é.
You will pray.
Ó gbàdúrà.
You will say, "Father, every arrow of sickness, every arrow of death fired against my brother, back to the sender.
Ó sọ pé, "Bàbá, gbogbo ọfà àìsàn, gbogbo ọfà ikú èyí tá a ta sí arákùnrin mi, ó yá, padà.
In the name of Jesus."
Lórúkọ ńlá Jésù, gbogbo ọfà kọfà, ọfà ikú, ọfà àìsàn, ọfà òkùnrùn èyí tá a ta sí ìránṣẹ́ rẹ, Olúwa, dá padà. Àṣà kọ wípé ọfà àwọn ènìyàn búburú, a ó dá padà sí ọkàn àyà wọn. Gbogbo ọfà tá a ta nínú òkùnkùn, gbogbo ọfà tá a ta láti ibikíbi láti mú àìsàn wọnú àgọ́ ara wọn, láti mú ikú wọnú àgọ́ ara wọn, lórúkọ Jésù, backfire, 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 backfire. A dá padà, mo dá padà, mo rán padà, mo rán padà. Àṣà kọ wípé ẹnikẹ́ni tó bá wa kòtò, fún ara rẹ̀ ni ó jìn sí. Dá padà, dá padà. Ẹ̀mí mímọ́, dá padà. Ọ̀gá ògo, dá padà. Jésù Kristi, dá padà. Ọlọ́run Bàbá, dá àwọn ọfà náà padà.
In Jesus' mighty name we pray.
Ní orúkọ ńlá Jésù ni a gbàdúrà.
You will lift up your two hands to the Lord.
Ó gbé ọwọ́ rẹ méjèèjì sí Ẹlẹ́dàá.
You will shout this prayer.
Ó gbàdúrà yìí.
You will say, "Father, waster will not waste my life."
Ó sọ pé, "Bàbá, Afiniṣòfò ò ní rí mi fi ṣòfò.
Shout it one more time. Say, "Father, waster will not waste my life."
Bàbá o, Afiniṣòfò kò ní rí mi fi ṣòfò.
In the name of Jesus.
Ní orúkọ ńlá Jésù, agbára tó fi ní ṣòfò, agbára tó fi àyànmọ́ ṣòfò, agbára tó fi ògo ṣòfò, agbára tó fi ìgbìyànjú ṣòfò, kò ní lágbára lórí ayé mi, kò ní lágbára lórí ayé mi. Agbára tó fi ní ṣòfò, agbára tó fi ní ṣòfò, ò ní lágbára lórí ayé mi o, ò ní lágbára lórí iṣẹ́ mi, ò ní lágbára lórí iṣẹ́ ìránṣẹ́ mi, ò ní lágbára lórí àyànmọ́ mi, ò ní lágbára lórí aya mi, ò ní lágbára lórí ọmọ mi, ò ní lágbára lórí ilé mi. Agbára tó fi ní ṣòfò, ó yá, ṣàṣetì lórí ayé mi, ṣàṣetì lórí ayé mi. Ò ní lágbára, agbára rẹ dasán, agbára rẹ dòfo lórí ayé mi.
In Jesus' mighty name we pray.
Amen.
You will pray for your family
Ó gbàdúrà fún ẹbí rẹ.
and say, "Father, any waster that wants to waste any member of my family, I command the waster to be destroyed.
Pé bàbá o, Afiniṣòfò káfíniṣòfò èyí tó fẹ́ fi ọ̀kankan nínú ẹbí mi ṣòfò, Ó ní kó agbára wọn kó pàjẹ́.
Go To the Lord.
Gbàdúrà, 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 gbàdúrà.
My wife, my children my husband.
A aya Ọmọ mi.
Will not be wasted.
A ò ní fi wọ́n ṣòfò.
Life will not be wasted.
A ò ní fi aya rẹ ṣòfò.
None of your children will be wasted.
A ò ní fi ọ̀kankan náà àwọn ọmọ rẹ ṣòfò.
In the name of Jesus.
Ní orúkọ ńlá Jésù.
Waster will not waste your life.
Ṣòfò ò ní fayé yín ṣòfò.
Any power that has been sent to waste you, to send sickness to you, to send death to you, we destroy the power now.
Agbára kágbára tí a ti rán níṣẹ́ láti fi yín ṣòfò. Láti rán àìsàn sí yín. Láti rán ikú sí yín. Agbára náà jẹ́ nísìnyí.
We say be destroyed, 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 Be destroyed In the name of Jesus.
Bíbàjẹ́. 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 Jésù.
From today, your path shall shine brighter and brighter
Láti òní lọ, ọ̀nà yín yóò máa mọ́lẹ̀ mọ́lẹ̀ sí ni títí di ọjọ́ ògo.
unto the perfect day. In the name of Jesus.
Orúkọ ńlá Jésù.
No more darkness in any area of your life.
Kò sí òkùnkùn mọ́ ní agbẹ́kágbé ayé yìí.
No more darkness.
Kò sí òkùnkùn mọ́.
No more failure.
Kò sí ìjákulẹ̀ mọ́.
No more seed of failure.
Kò sí orúkọ gbogbo irúgbìn ìjákulẹ̀ èyí tá a ti gbìn ní ọ̀nà kan náà ayé yìí A fà á tu nísìnyí.
Any seed of failure that has been planted in any area of your life is uprooted now. Say better amen.
Ṣàmín tó rinlẹ̀.
Say louder amen.
Ṣe àmín tó rinlẹ̀.
You will not fail again.
Ẹ ò ní kùnà mọ́.
You will succeed.
Ẹ ó ṣe rere.
You will succeed.
Ẹ ó làájá.
You will do well.
Ẹ ó ṣe rere.
You will prosper.
Ẹ ó lọ́rọ̀.
You will go from glory to glory, from strength to strength, from victory to victory, from grace to grace, from joy to joy.
Ẹ ó lọ láti inú ògo dé inú ògo. Ipá dé inú ipá. Agbára dé inú agbára. Láti oore ọ̀fẹ́ dórí ọ̀fẹ́. Láti inú ògo dé inú ògo.
This year your joy will be full.
Ayọ̀ yín yóò kún lọ́dún.
You will not hear bad news.
Ẹ ò ní gbà ìròyìn Ìròyìn ibi ò ní Lórúkọ Jésù.
You will not hear evil news. In the mighty name of Jesus. The work of your hand will not be destroyed.
Iṣẹ́ ọwọ́ yín a ò ní bàjẹ́.
It will not be destroyed.
A ò ní bàjẹ́.
It will not be destroyed.
A ò ní bàjẹ́.
Your project will not become an abandoned project.
Iṣẹ́ ọwọ́ àkànṣe yìí kò Lórúkọ Jésù.
In the mighty name of Jesus. This month, the Lord will visit you.
Lóṣù yìí, Ọlọ́run yóò bẹ̀ yín wò.
He will open his book of remembrance.
Yóò ṣí ìwé ìrántí kan.
He will remember you for good.
Yóò rántí yín sí rere.
He will remember you for good.
Yóò rántí yín sí ayọ̀.
He will remember you for good.
Yóò rántí yín sí rere.
He will remember you for good.
Yóò rántí yín sí rere.
In the mighty name of Jesus.
Jésù.
The lines will fall upon you in pleasant places.
Ọ̀nà yín yóò máa ṣe rere.
In the mighty name of Jesus.
Lórúkọ ńlá Jésù.
Forward ever, backward never.
Ẹ máa tẹ̀síwájú. Ẹ ò ní rẹ̀yìn.
Those things that is causing fear in your heart, I chase them away.
Àwọn nǹkan tó ń dẹ́rù bà yín lọ́kàn, Mo lé wọn jáde.
I chase them away.
Lé wọn jáde.
I chase them away.
Lé wọn jáde.
I chase them away.
Mo lé wọn jáde.
In the name of the Father and of the Son and of the Holy Spirit.
Lórúkọ Ọlọ́run Bàbá, Ọlọ́run Ọmọ àti Ẹ̀mí Mímọ́.
In Jesus' name we pray.
Ní orúkọ ńlá Jésù.
Say that amen seven times.
Ṣé àmín yẹn lẹ́ẹ̀méje? Amen. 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 Amen.